Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kó wáá sókùú ìyá ẹ̀. Nítorí ẹ̀ ní Ọ̀jọ̀gbọ́n Banji Akintóyè ni wọ́n ṣe rawọ́ ẹ̀bẹ̀ sí Pírẹ́sídẹ̀ǹtì Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Baba Tinubu. Bẹ́ẹ̀ sì ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí Pírẹ́sídẹ̀ǹtì Benin Republic, èyí tó ń jẹ́ Talon. Ó ní ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí Sunday Igbòho ọmọ Adéyẹmọ, ẹ jẹ́ kó lọ sin ìyá ẹ̀, nítorí nípa àwọn nǹkan rògbòdìyàn yìí náà ni ó ṣekú pa ìyá náà. A tún gbọ́ ìròyìn wípé èyí tó kó ìdá kan nínú Benin Republic tán jẹ́ ọmọ káàárọ̀-oòjíire, wọ́n kọ lẹ́tà rẹpẹtẹ sí Talon wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí arákùnrin náà máa padà sí ìlú ẹ̀, nítorí wípé tí a ti wo gbogbo ìwé ẹ̀, tí a sì ti wo gbogbo ìtàn ẹ̀, àwọn sì rí wípé kò ṣe ẹ̀ṣẹ̀ kankan. Èyí ló fà á tí Ọ̀jọ̀gbọ́n Banji Akintóyè, ọmọ bíbí ìlú ilẹ̀ káàárọ̀-oòjíire, tí ó fi kọ ìwé sí bàbá Bọ́lá Ahmed Tinubu, ìyẹn pírẹ́sídẹ̀ǹtì Nàìjíríà, wípé jọ̀wọ́ ṣíjú àánú wo Sunday Igbòho kí ó lè padà wá ṣe òkú ìyá ẹ̀ nílé. Àwọn ìròyìn kéréje kan ó tẹ̀ wá létí wípé ìrònú nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ìrìnàjò kan tí ọmọkùnrin náà rìn, ìyẹn Ìgbòho Adéyẹmọ Òòṣà, láti gba òmìnira kúrò lọ́wọ́ àwọn tí ó ń ṣekú pa àwọn ènìyàn rẹ̀ nínú ilẹ̀ rẹ̀. Èyí tí ó já sí tí ó fi dìde tí ó fi sọ wípé ẹ jọ̀wọ́, ẹ má pa ìran mi mọ́. Èyí yìí ló fa ìṣokùnfà tí ààrẹ àná tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní lépa ẹ̀mí rẹ̀. Àmọ́ ààrẹ tó wá wà ńbẹ̀ lénìí yìí, èyí jẹ́ ọmọ káàárọ̀-oòjíire tí ó sì jẹ́ ọmọ Yorùbá, tí gbogbo àwọn ènìyàn sì ń rawọ́ ẹ̀bẹ̀, èyí tó lè kọ́ lè kọ́, èyí tó lè pè lè pè, èyí tó lè wí lè wí. Wọ́n sì ń sọ wípé ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí Ìgbòho kó padà wálé kó wáá sin ìyá rẹ̀. Báyìí ni ìròyìn náà lọ lẹ́kùn-ún-rẹ́rẹ́ wípé ó kù ọ̀la tí ìyá náà tí ó dùbúlẹ̀ àìsàn péréte ni ó pe ọmọ rẹ̀ wípé kí ló dé ọmọ mi tí o kò tí ì wálé wá bá mi? Ọmọ ní wípé
àwọn ìjọba Nàìjíríà ni wọ́n sọ wípé wọ́n ń wá mi.
Lórí ìgbésẹ̀ ẹ má pa ìran mi mọ́ tí mo gbé, èyí ló ṣokùnfà tí mo fi wà níbí. Ìyá náà sì mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n béèrè wípé ìgbà wo ló wálé ọkọ mi lẹ́ẹ̀kan sí i? Olóyè Ìgbòho sì dáhùn wípé n kò mọ̀ o, n kò mọ̀, Olódùmarè nìkan ni a ó máa ké pè. Ìyá náà ní ǹjẹ́ o ní ẹnìkan tó o tún lè pè kí wọ́n bá ẹ rawọ́ ẹ̀bẹ̀ kí wọ́n jẹ́ ó wálé wá bá mi? Ọmọ sọ wípé màámi, n kò mọ̀, n kò mọ ẹnìkankan tí n lè pè o, àyàfi Olódùmarè nìkan ni n ó máa ké pè ló lè jẹ́ kí n lè fojú kàn yín pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Màmá ní Olódùmarè nìkan, ṣé pé Olódùmarè nìkan ni? Ó dáa náà, n ó bẹ́ẹ̀ lọ sọ fún Olódùmarè. Bí a ṣe gbọ́ ìròyìn náà, wọ́n ní bàbá náà, ìyẹn Olóyè Ìgbòho, wọ́n ní rẹ́rìn-ín músẹ́ pé màmá mi, ẹ sọ fún Olódùmarè bíi ti báwo? Màmá ní n ó lọ bá ọ sọ fún Olódùmarè. Èyí tó ṣokùnfà nígbà tó di ọjọ́ kejì tí Olóyè Ìgbòho sì pe màmá rẹ̀ gẹ́gẹ́ bí a ti gbọ́ ìròyìn náà lórí afẹ́fẹ́. Wọ́n nígbà tó pe màmá, màmá náà ó tẹ̀ wọ́n díẹ̀. Láìpẹ́ tí ó tẹ màmá ni màmá náà jẹ́ Ọlọ́run nípè, léyìí tó dún fún wípé màmá náà ti lọ bá ọmọ rẹ̀ sọ fún Olódùmarè wípé kí wọ́n tú ọmọ òun sílẹ̀. Èyí ló fà á tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àti gbogbo àwọn àgbààgbà kan èyí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ àwọn apá kan nílùú Benin, tí wọ́n sì ń kọ ìwé takuntakun sí àwọn ọ̀gá orílẹ̀-èdè méjèèjì wípé ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí ọmọ Adéyẹmọ máa lọ. Èyí ni ìròyìn tí a mú wá sí etí ìgbọ́ yín. A gbà ládùúrà wípé kí Olódùmarè ọba òkè kí ó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, nítorí pé ìyá àgbà, ìyá dáadáa, ìrònú wípé wọn kò fi ọmọ rẹ̀ lẹ́bọ̀rọ̀ láti wá fojú rí ọmọ rẹ̀, láti jẹ́ kóun àtọmọ rẹ̀ ríra, àti gbogbo rògbòdìyàn tíyà náà ń gbọ́ lórí ọmọ rẹ̀ lórí ayélujára gẹ́gẹ́ bí abiyamọ, ọkàn màmá yìí ò balẹ̀ rárá. Èyí ló ṣokùnfà ikú tètè súnmọ́lé tí ìyá yìí kú.
Ẹ bá wa kí bàbá wa Bánjí Akíntóyè, wọ́n kú iṣẹ́ takuntakun. Gbogbo àwọn àgbààgbà, a kú iṣẹ́ takuntakun o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ìròyìn tó wá láti iléeṣẹ́ Adétúnjì Òòṣà Motivation Show, a rawọ́ ẹ̀bẹ̀ sí yín wípé ẹ jọ̀wọ́, ẹ bá wa tú bàbá wa Olóyè Ìgbòho, ẹ bá wa jẹ́ kán wálé kí wọ́n wá lè sin òkú ìyá wọn. A gbà ládùúrà wípé kí Olódùmarè má jẹ́ ká fọmọ ọjọ́ ọlọ́jọ́ lọ, kí ọmọ rẹ̀ kó gbẹ̀yìn wa. Ọmọ rẹ̀ ti gbẹ̀yìn màmá wa. Ìròyìn náà wá lẹ́kùnrẹ́rẹ́ láti orí ìkànnì Adétúnjì Òòṣà Motivation Show. Adéjọkẹ́ Queen Sheba ló kà á sí etí ìgbọ́ yín. Ẹ ṣé àdúpẹ́.
Níhìn ni a ó fi àgbàrá ìròyìn ti èní sí títí tí ó di ìgbà míì tí a ó máa mú ìròyìn míì wá sí etí ìgbọ́ yín. Ó dìgbà, ó dìgbà kan ná. Ẹ bá wa pín ìròyìn yìí. Ó dire.